Ajé o, ilé ìtajà mẹ́ta jóná gbúgbúrú nínú ọjà Dòsùnmú lẹ́kọ̀ọ́. Ariwo ajé ò gbèsè ló gbẹnu àwọn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ṣàdédé ṣẹ́yọ látinú ilé ìtajà alájà mẹ́ta kan tó ràn mọ́ méjì míì nínú ọjà kan lágbègbè Dòsùnmú lérékùṣù Èkó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí ń pa, èyí tó sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ nínú ilé ìtajà náà. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ohun tó ṣokùnfà iná náà títí di bá a ṣe ń sọ yìí, àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà àjọ iléeṣẹ́ panápaná àti ìdóòlà ẹ̀mí abilékọ Margaret Adéṣeyẹ fi léde lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 29 oṣù kẹwàá yìí lórí ìṣẹ̀lẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ pé ní nǹkan bíi aago 9 alẹ́ kù ìṣẹ́jú 10 ni wọ́n fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn létí. Ó fi kún àlàyé rẹ̀ pé jíjí gìrì tí àwọn òṣìṣẹ́ àwọn tètè dáhùn sí ìṣẹ̀lẹ̀ náà ni kò jẹ́ kó jóná kọjá bó ṣe yẹ. Aago 9 alẹ́ kù díẹ̀ ni a gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ṣàdédé ṣẹ́yọ nínú ilé ìtajà alájà mẹ́ta kan tó wà lójúlé 54 tó sì tún rọ̀ mọ́ àwọn ilé méjì míì nínú ọjà Dòsùnmú èyí tó wà ní Lagos Island. Bí àwọn òṣìṣẹ́ wa ṣe tètè dáhùn sí ọ̀rọ̀ ìjàmbá iná yìí ni kò jẹ́ kí iná náà pọ̀ ju ilé mẹ́ta tó mú yẹn lọ, tó sì jẹ́ pé ojúlé 54 nìkan ni iná yẹn ti ṣọṣẹ́ jù. A ò lè sọ pàtó nǹkan tó ṣokùnfà iná náà, ṣùgbọ́n ìwádìí wa máa fìdí ẹ̀ múlẹ̀ tó bá yá. Àwọn ṣọ́ọ̀bù tíná náà ti ṣọṣẹ́ ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta sìlíńdà kan, ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta àwọn ohun èlò tí wọ́n fi ń ṣe ilé lọ́ṣọ̀ọ́ àtàwọn ohun èlò bàbá kérésì àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a kò lè sọ pàtó iye tó jẹ́ èyí tó bàjẹ́ nínú iná náà. Ó kàdí àlàyé rẹ̀ pé kò séèyàn kankan tó farapa tàbí pàdánù ẹ̀mí sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ló ní àwọn ti rí iná ọ̀hún pa pátápátá. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.